Ẹ gbọ́, kí ló dé tómi òkun ò fi dànù lọ sínú sánmọ̀ lọ́hùn-ún nígbà tó ṣe pa sọ pé ilé ayé dá wà nínú sánmọ̀ ni bóòrùn àtòṣùpá ṣe dá wà nínú sánmọ̀? Kí ló dé tómi òkun tó wà níbi táwa ó pè nísàlẹ̀ ilé ayé ò fi dànù lọ sínú sánmọ̀ lọ́hùn-ún? Èyí jẹ́ ìbéèrè kan táwọn èèyàn béèrè lọ́wọ́ mi. Ìbéèrè tí màá kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí ni pé kí ló dé táwọn gáàsì tó wà lórí òòrùn ò fi dànù lọ sínú sánmọ̀ tàbí kí wọ́n ó dà lé wa lórí lórílẹ̀ ayé? Ìdáhùn ṣókí sí ìbéèrè yìí ni pé ipá aláálá tó ròkè tílé ayé fi ń fa gbogbo nǹkan mọ́dọ̀ ni kò jẹ́ kómi òkun ó dànù lọ sínú sánmọ̀. Ipá yìí náà lòòrùn ń lò láti fi wọ́ àwọn gáàsì rẹ̀ mọ́dọ̀ tí gbogbo ẹ̀ ò fi dànù lọ sínú sánmọ̀ lọ́hùn-ún tàbí kí wọ́n ó dà lé wa lórí lórílẹ̀ ayé. Gbogbo abara òfurufú pátá ló ní ipá láálá tó ròkè bó ṣe lè wò kó kéré mọ́. Abara òfurufú ni ohunkóhun tó wà nínú gbalasa òfurufú. Ṣùgbọ́n kí gan wá ni láálá tó ròkè tí mo ti ń pariwo látọjọ́ yìí? Inú fọ́nrán alálàyé ráńpẹ́ míì ní kẹ́ ti pàdé mi nípa ẹ̀.